Fún mi fóònù lọ́wọ́ ẹ̀. Hello, mommy. Okay. Daddy ńkọ́? Èmi náà ti get update ní sìn. Èmi ká tiẹ̀ wà láàárín àwọn nominees yẹn o, Ọlọ́run á jẹ́ kádúrà wa ṣẹ lágbára Ọlọ́run. Ó jẹ́ kóun làwọ́ọ̀dì máa já mọ́ lọ́wọ́ o. In fact, inú mi á dùn gan-an. Okay, ẹ ṣé máa bá kí daddy o. Okay, ẹ ṣé á já sọpẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé mà.
So, cousin ni Emeka Ayọ̀délé? Of course.
Ó mọ̀ láti jẹ́ cousin mi ni.
Wow.
We are very talented in our family. It runs in the veins.
That's right.
Hello?
Hello, ma. Barrister Kate ló ń pè yín mà. Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Ọmọlára Tóyèṣe látòrí iléeṣẹ́ Everose TKTV, ibi tí ìròyìn òdodo ti jẹ wá ní ogún. Ó wúni lórí jọjọ lónìí nígbà tí àwọn ọ̀dọ́ olùsìnjọba orílẹ̀-èdè yìí ń ṣe ayẹyẹ ìparí ètò ọlọ́dún kan ní ìlú Èkó lónìí. Agbẹnusọ gómìnà tó wá ṣojú gómìnà, ó gbà wọ́n lámọ̀ràn wípé kán má ṣe dúró de iṣẹ́ ìjọba nítorí èrò tó wà lẹ́nu iṣẹ́ náà ó pọ̀ ju iṣẹ́ tó wà lọ. Ó ní kán fojú sí iṣẹ́ ọwọ́ tó dára tó sì lè máa mówó wọlé lójúmọ́. Ó ní kán mú iṣẹ́ àgbẹ̀ lókùnkúndùn nítorí òun nìkan ni ọ̀nà àbáyọ tó wà lóde fún àìríṣẹ́ tí gbogbo ayé ń pariwo. Ó ní kí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ àṣàyàn Yorùbá kan tó sọ wípé ìgbẹ́ lowó wà. Àgbàrá òjò tó rọ̀ mọ́jú lówùúrọ̀ yìí ní ìpínlẹ̀ Bọ̀rọ̀nú ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún àwọn olùgbé àti àwọn ará ìlú náà. Ó gbé ilé, ó gbé igi, ó gbé mọ́tò, kódà ó tún dá ẹ̀mí àwọn ọmọ ènìyàn légbodò. Mínísítà tó ń mójútó ètò olùgbé àti agbègbè
Àti ẹ̀ wá lo ọdún kan, ọdún 2 bíi tá àti ẹ̀ ní kúrò ní rárá.
ti sọ fún àwọn ará ìlú wípé àwa fúnra wa gan ni à ń ṣe àkóbá fúnra wa nípa dída
Níbo?
With time, with time, with time.
àti kíkó ilẹ̀ sí ọ̀nà tí ojú àgbàrá ń gbà lọ. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé omi ò náwọ́ bẹ́ẹ̀ ni kò nẹ́sẹ̀, ṣùgbọ́n ó ní láti wọ́ yanrìn gẹ́rẹ́.
Ọmọ àlọ́ ń pè ọ́. Ẹ ló fún mi.
Hello? Ha, Daddy.
Ah, báwo ni?
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ enjoy Spain tẹ wà?
Ìyá ẹni wẹ́dà yóò ti ìpalára. Wo wo, ìyá ẹni kó bá sọ̀rọ̀. In fact, ó ń gbọ̀n tẹyín tẹyín báyìí ni.
Mommy, mommy funny ṣá. Anyway, ó ṣì máa bá wọn lára mu. Tí wọ́n jẹ́ first timer náà ní títí ẹ̀ ṣì máa bá wọn lára mu.
Ẹ̀mí náà ti ṣàlàyé fún mo ti ṣàlàyé fún pé ẹ bí first time.
Àwọ̀ òtútù bíi ti pọ̀jù o. Òtútù ìpọ̀ o. Ah.
Okay. Ọ̀rọ̀ ẹ̀ ló ń gbọ́ background yẹn.
Oh.
Ẹ̀ okay. Ẹ̀ okay.
Oh. Hello, my dear.
Mommy, wọ́n ti mí sí gan o.
Kò easy o. Iṣẹ́ lẹ̀ ń ṣe. Ah.
Pẹ̀lẹ́.
Ṣé ọkọ mi ó kò tọ́jú? Ó lè ń tọ́jú mi, ọmọ atọ́jú ẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ọmọ tiẹ̀ náà á rántí ẹ̀ sí rere.
Àmín.
Rí lágbára náà. Owó ẹ̀ á máa ròkè.
Àmín. Àmín.
Ṣé my dear?
Mommy, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Flight wa ti fẹ́ take off soon. I'm on my way to France now.
All right, all right. Love you.
Love you, Mom. Bye. Say hello to Daddy.
Gọ́ngọ́ sọ akutubu lónìí ní ìlú Beijing lórílẹ̀-èdè China níbi tí ìfi àmì-ẹ̀yẹ dánilọ́lá lórí ìwé póẹ́mù tó perégedé jùlọ lágbàáyé ti wáyé.
Hello? Ẹ mo òun là ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, òun là ń wò, àwa náà ń wò. Bẹ́ẹ̀ ni.
Àwọn mẹ́rin ló sọ wípé póẹ́mù wọn kúnjú òṣùwọ̀n.
Àmì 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 àmì. Wo, à á pè é padà tá a bá ṣe tán.
Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wọn lọ́hùn-ún ká lè rí ohun tó ń ṣẹlẹ̀.
Good evening, ladies and gentlemen.
As a matter of fact, as in, I'm so conscious. Àṣà ìṣe yẹn ti ń jákàrà nínú màá lọ.
Àwa dáwọ̀ nílé la ṣe ní ká wá jọ ìrìn ní bíbá kò ṣe dáwọ̀. So kí gbogbo wa kàn kún fàdúrà pé Emeka ló máa gbà Ọlọ́run.
And the nominees are Alexander Giovanni from Italy, August Benoit from France, and the youngest of them all, Emeka Okorocha Ayodele from Nigeria. Lastly, Lena Lauret from Germany.
Ẹ announce winner jàre káwọn fètì wa.
And the winner is. And the winner is.
Most of our organizers yẹn ti máa mọ àwọn tó máa fún.
Gbogbo kọ̀ọ̀kan ló máa ṣe pàṣẹ alẹ́ lórí àbóyẹ tó tí àdúrà tá a gbà tó ló bá gba aṣẹ́ máa fún ọ.
Àwọn Wọlé Ṣóyínká, they sounded like this. Yeah, now they are safe.
And the winner is Emeka Okorocha Ayodele from Nigeria.
Wọ́n fún o.
Emeka, Ọlọ́run ṣeun o. Ọpẹ́ o.
Thank you. Thank you. Thank you so much. I appreciate so much. I am dedicating this award to God Almighty, who gave me my poetic talent.
Emeka ló padà win. Àti kan fọ́.
Without you,
Ṣé bí nǹkan ni mo ní kẹ́jẹ́ kájọ máa wò? Ẹ wo Emeka ti win.
Also goes to my even though they are both
Olúwo ṣíwó lẹ́ sùn. Lórí nǹkan tí mo ṣe ní kẹwàá jókòó sí tẹlifíṣàn mi. Ẹ wò, Emeka ó ti win.
both trained me to be who I am today.
Ẹ.
Mr. and Mrs. Okorocha, even though they are both late, they both loved me, despite being an adopted child. Also dedicating this award to my biological parents, Mr. and Mrs. Ayodele.
To you, all my well-wishers, without you, there is no me. This is an evidence that you love what I do. Lastly,
I am dedicating this award to all Nigerian youths, and I would advise Nigerian government to please invest in our youth because we have various talents in our country.
Praise the Lord. Hallelujah. Praise the Lord.
This is to Nigerian youth. Bless you. Thank you. Thank you.
Chukwuemeka.
Okorocha Ayọ̀délé iléeṣẹ́ Everose TKTV. Darapọ̀ mọ́ gbogbo àgbáyé lónìí láti kí ẹ kú oríire.
Ṣebí the whole world náà ṣe fún.
Mercy tún ṣe
The whole world ni.
The whole world.
The whole world. Ẹ dákẹ́. Gbé mi sàn.
One name. No be Emeka be this? One name. Yeah, na him now. Emeka Okorocha. Na him now. That my uncle adopted pikin. Na him. Ah. So na him win the best in poetry award all over the world. Hey.
And e no fit come say e go even remember him brother for here.
For real. For real, I am going to make sure say this boy, I catch am. Ah! Hey, Imela Chineke mo. Imela Chineke mo. Segun. The whole world go hear this one. Emeka, I know say you go make am. For real, you go make am. E don happen. Ah, I go find am. Ah! Imela Chineke mo. Onye kere ụwa. Chineke imela o. Ah, Shege bobo. I know say, for real, Shege don make am. For real, Shege don make am.
Daddy, mummy, ẹ wo, ó ní ìgbésẹ̀ kan ní fẹ́ gbé tí mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ nípa ẹ̀.
Go ahead.
Ó wù mí láti kọ́ hospital sí ìlú àwọn òbí mi lórúkọ àwọn méjèèjì. Mo dẹ̀ fẹ́ máa gbé oríṣiríṣi equipment wá láti máa treat àwọn èèyàn. The major thing ni pé mo fẹ́ káwọn èèyàn wá síbẹ̀ láti wá máa gba ìtọ́jú, kó dẹ̀ máa kó máa sanwó. It has always been my dream.
I like that. Keep it up.
Ẹ ṣé ma.
O really impress me. Gbogbo nǹkan tó sọ ẹ̀, nǹkan tó dára tí gbọ́dọ̀ gbọ́. We are trying to give a little back to the society. Tó jẹ́ pé àwọn olówó wa tó bá lè máa ronú báyìí, Nàìjíríà ti move forward gan. Pàápàá àwọn leaders wa. But wọ́n wá selfish because gbogbo nǹkan tó yẹ ká ní la ní. Mineral resources ṣe kò ní, gbogbo everything la ní. Ìmọ̀tara ẹni nìkan ó ń bá gbogbo wọn jà. Náà ló Nàìjíríà ṣe débi tó dé. Wọ́n ti gbàgbé pé ilé ayé ilé asán ni, àfọwọ́bà filẹ̀ ni. Kò sí nǹkan tó wáyé, kò sí nǹkan táwọn amú lọ sọ̀rọ̀. I so much love you. Go ahead.
Ẹ ṣé sir.
Actually, I love the idea. I really buy into the idea. It's a very brilliant one. But ó máa máa charge, ó lè máa ṣe lọ́fẹ̀ẹ́ in totality because ọ̀rọ̀ hospital là ń sọ yìí. The cost of maintaining an hospital is very, very intensive. An hospital requires high rate of maintenance. That needs a lot of money. Yes. Fine. You render the service, but wàá máa charge token. O kàn ní máa charge bí àwọn other hospitals ṣe máa ń charge, you know. Ọlọ́run á tún máa ràn lọ́wọ́.
Emeka, òótọ́ ọ̀rọ̀ ní dájú ẹ̀ sọ. Ó pọ̀ jẹ́ pé máa ní láti máa select one or two people tó máa ràn lọ́wọ́. Àwọn bí aláboyún, àwọn bí ọmọ kéékèèké, àwọn tó máa ṣe wọ́n fún wọn.
Ẹ ṣé ma. I can always count on you.
Yeah, I think will support it because mortality rate ti high gan sí.
Emeka, èmi àti ọkọ mi, A máa fún ẹ ní ₦10 million for a start.
Oh, good, good, good.
Láti fi ra àwọn oògùn tí o máa lò fún àwọn aláboyún.
Ẹ ṣe jọ.
Ọlọ́run á tún tẹ́yìn wá ṣe. I really appreciate your support and your concern. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ fún. Àmọ́ wọ́n máa ń gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ ojú ọ̀nà méjì tó gbé orí lọ bá ọmọ ọkùnrin ní igbó. Ah, I'm so so happy. On behalf of my wife, we are giving you ₦2 million to support your cost.
Additionally, being an architect, mo promise láti fún ẹ ní two good design tí mo ní kó máa like.
Ẹ ṣe gan. I know I can always count on you.
You can also promise to be a doctor so I can work in a hospital.
That's a nice one.
Lẹ́yìn gan.
Ó dàbí eléyìí. Yes. Màá nífẹ̀ẹ́ sí èlé.
Ọmọ kan tí máa ṣe, jẹ́ kí n print méjì jáde. Tí bá print méjì jáde, wà lè fi hàn mummy ẹ̀ àti daddy ẹ̀. So ìtẹ́ bá choose nínú méjèèjì, sọ àwọn àṣìṣe lé lórí.
Bẹ́ẹ̀ni, ìyẹn náà dá. Nice, nice idea.
Ìyá ẹgbẹ́ yẹn lọ́nà àṣìṣe lé lórí.
My son, you've done wonderful.
Thank you, sir.
Congratulations.
Thank you, Daddy.
I have to get the governor to come and commission this project. Congratulations once again.
Thank you, sir.
My dear.
Thank you, Mommy. This is what God has done.
Ah! God.
I love you.
Wonderful. You really impressed me. Ah, pharmacy rè. What do we have?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àyè tó tún máa gbà tọ́jú mi.
Hey, this is really fantastic. Ah! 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 Emeka. Emeka, my pikin. Ah! You can't do something wey be like this for this village. And you no let me know. Eh? You don't forget say you be my nephew. You even go see Igwe. You no tell me. Not me supposed to take you go see Igwe. Why you no tell me? Eh? Eh? My pikin. Eh? You don't forget say I be your brother. Eh? Emeka. Ah. Eh? Anyway, Emeka, I happy for you. Ah.
Emeka, why?
But Emeka, why did you have to do that?
Ah. Emeka, shebi I tell you say I happy for you. Now you push me like, ah, for real o.
For real.
Ẹ̀yin àti ìyàwó yín, ìyàwó yín pẹ̀lú àpò.
Ó ń ṣe sí i. Tó bá tún sùn, ó tún máa ń pẹ́ díẹ̀ kó tó jí láàárọ̀.
Kò tí ì máa bì.
Jíbi.
Iṣẹ́ gbogbo ẹ̀rọ tí ẹ máa ń gbìyànjú máa máa ṣùgbọ́n.
Tí ì tó.
Èmi ní í ṣe ọ̀tọ̀ wà ń sún kí bíi tẹlẹ́dẹ̀. Ṣé láti kó sí ọmú ni?